Dé ó sì mọ̀ Ìgbòho láwà, ìlú òkè láwà. Gbogbo àwọn nǹkan Yorùbá, wọ́n sáré jáwé ewé ni wọ́n ń pe àwọn ọta yẹn jáde níbẹ̀. Wọ́n yọ ọta méjì kúò níbi kan báyìí, wọ́n yọ ọ̀kan kúò níbi gìgísẹ̀ báyìí. Ìgbà tí wọ́n yọ ọ́ tán làwa kò ń bẹ̀, a kó àwọn ọmọ méjèèjì.
Mo kí gbogbo ojú tó ń wò mí láyé ní káàkiri ayé. Mo tó kí wa lẹ́ẹ̀kan sí pé àkáàrọ̀, àkáàsọ̀, àkúrọ̀lẹ́, kalẹ̀. In fact, ìrọ̀lẹ́ àtàlẹ́ làwa máa wà Nàìjíríà bí nígbà tí ẹ bá máa wo fídíò yìí, torí bí aago 1 ọ̀sán ni mò ń ṣe é sìn. Mo kí gbogbo mùsùlùmí kárí ayé pé Jumot Mubarak. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ ìyá mi káàkiri ayé. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú dúró ti Bàbá Gbàgede Ìmọ̀ lórí Facebook, lórí YouTube, lórí TikTok. Gbàgede Ìmọ̀, Gbàgede, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube, ẹ máa follow wa. A dẹ̀ ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook, ẹ follow wa ń bẹ̀ náà. A sì ń jẹ́ BGI lórí TikTok. Ẹ̀yin tẹ́ wà TikTok náà, ẹ máa follow wa. Láàárọ̀ yìí, lọ́sàn-án yìí, ọ̀sán làwà yìí, kò sí big deal kankan tí mo fẹ́ sọ ní ìsìn ìmọ̀jú wípé mo ti sọ most of ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ bọ̀. Láti fi gbogbo ohun tí mo sọ láàárọ̀ yẹn láti fìdí ẹ̀ múlẹ̀, ẹ tó jàbúrò Sunday Igboho tọ́jọ́ wà 24/7, tọ́jọ́ rìnrìn àjò tán rìn yẹn, arákùnrin yẹn ó tú pẹ̀rẹ́pẹ̀rẹ́, ó wá sọ most of things tí ò yọ pọ̀lọpọ̀. Kí n tó ní kán play ẹni yẹn, ẹ jẹ́ ká máa wá fìdí kókò dáadáa. Then ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí náà, sọ fún mi pé ẹ máa sọ fún Ìgbòho kó yé fi gbogbo ibi tó bá rìn lọ, kó yé fi síta mọ́, kó yé ṣe kinní kan mọ́. Màmá kan sọ fún mi pé kí n sọ fún pé kó record for evidence sake, but kó má gbé síta mọ́, kó má gbé síta. Mo wo fọ́ fídíò ìyá yẹn, mo dẹ̀ jù sí Olóyè Ìgbòho. Mo gbọ́ bí màmá yẹn ṣe sọ̀rọ̀, mo send ẹ̀, mo ti send ẹ̀ pé káwọn náà wò. But nǹkan tí àbúrò Ìgbòho sọ, àwọn nǹkan yẹn jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé ẹ̀mí ò lè fi gbogbo ẹnu sọ pé kán má continue wọ́n ṣe fi hàn wá. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, jẹ́jẹ́ mọ̀ pé wọ́n ṣe ń rìn ní igbó yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó fi hàn wá ló pọ̀ jù tí wọ́n fi hàn wá lọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ táwa ò rí ló wà ń bẹ̀ tó yẹ kó ń jẹ́jẹ́ mọ̀ pé wọ́n arrest náà Fúlàní yẹn tó mú wọn báyìí pẹ̀tàn fi hàn wá. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu Mr Wisdom. Mo fẹ́ kó ní kálukú wa ká tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́, ká fi ara wa balẹ̀, ká jọ lọ sí ọ̀dọ̀ Olóyè Sunday Igboho, ká jọ lọ gbọ́rọ̀ lẹ́nu Mr Wisdom. Tí bá padà dé lórí ọ̀rọ̀ kí ni current situation lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, à sọ̀rọ̀ lé lórí ẹ̀yà.
Orí kí ló ṣẹlẹ̀ àbí kí ni ó ń ṣẹlẹ̀ níbi tí wọ́n pè ní Old Ọ̀yọ́ National Park? Àwọn nǹkan kan wọ̀nyí ni mo fẹ́ lé sáfẹ́fẹ́ kí n sì ṣàlàyé fún tẹrútọmọ wa wípé Olóyè Sunday Igboho wà kókókó lárọ tá a lè ìkankan ò ṣe Olóyè Májàsọ́lá, àti wípé kí làwọn nǹkan tó yẹ ká láǹfààní láti mọ̀ nípa ìrìn àjò Olóyè Májàsọ́lá sínú igbó rìsáàfù yìí. Òun ni mo fẹ́ sáré nà níbẹ̀ fáwọn tí wọ́n ń béèrè pé báwo kàṣá báyìí kàwòdì, níbo la bá dé, níbo níṣẹ́ ọ̀hún dé dúró, níbo ní lọ, àti àwọn ìbéèrè táwọn èèyàn kan béèrè pé must you post everything online? Òun ni mo fẹ́ láǹfààní láti yànnàná. Àkọ́kọ́, kí nìdí tá a fi ń gbé gbogbo ẹ̀ sórí ẹ̀rọ agbágbé fáwọn èèyàn láti mọ̀? Ìdí tá a fi ń láǹfààní gbogbo ohun tá a bá ṣe tá a fi ń jẹ́ kí ọ̀sáwò ìwòrìwò, nítorí bá a ṣe ń jo kí wọ́n mọ̀ bá wa jo níjókújò. Jẹ́ kí ayé rí ọ, tọ́lọ́run bá rí ọ, jẹ́ kéèyàn ó rí ọ. Tá a bá mọ láǹfààní láti mọ gbé sórí agbágbé, tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á ní àwọn Sunday Igboho ló lọ pa lágbájá, ló ṣe báyìí. Àmọ́ ohun tá a bá ti fi léta, oníkálukú ó mọ̀ pé ibi táwọn Ìgbòho wà ní. Àìmọye nǹkan míì tó ṣẹlẹ̀ tá a láǹfààní láti gbé sórí ẹ̀rọ agbágbé. Àmọ́ gbogbo ohun tá à ń post, à ń post ẹ̀ láti jẹ́ ká yóò mọ̀ pé nǹkan báyìí làwa ṣe, nítorí tá a bá láǹfààní láti wọnú ìlú kan.
Á kí kábíyèsí ibẹ̀, wọ́n sì fún wa láwọn ọdẹ tó mojú lẹ́jànú igbó yìí láti tọ́ wa sọ́nà wípé ibí yìí ni ká gbà, ibí yìí ni ká gbà, ibí yìí ni ká gbà. Àtàwọn fìjìláńtẹ́ àtàwọn ètò ẹlẹ́tọ́ ààbò lájọ́ rìnrìn ọ̀hún. Sójà ń bẹ nínú wa, ọlọ́pàá ń bẹ nínú wa, DSS ń bẹ nínú wa. La kóra wa àti àwọn ọmọ Yorùbá míì la kóra wa pé kájọṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí, nítorí ìka pawọ́pọ̀ wọn mọlé ńlá, ìrìn ìrùn wọn pawọ́pọ̀ wọn màgìyàn, àwọn oyin wọn pawọ́pọ̀ wọn ṣafárá, torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Gbogbo mi ò fẹ́ kú kan kò lè joyè ilé bàbá ẹ̀. Ló fi jẹ́ pé gbogbo ibi tá a bá lọ la fi láǹfààní láti gbé sórí ẹ̀rọ àgbàgbé. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fọ́nrán tá a rí tí wọ́n ti ṣó gbogbo àbà àwọn Fúlàní. Bó ló ti jẹ́ bẹ́ẹ̀, bó ló sì ṣe rí bẹ́ẹ̀? Kábíyèsí Alípàtà, ọba wa nílùú Ìgbòho, ló pe àwọn Fúlàní. Nígbà tó pe àwọn Fúlàní, àbàtà lọ yìí, wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé àwọn ọmọ kan wọn kan wà ń bẹ̀ tí wọ́n ń lo ìbọn, tí wọ́n jẹ́ Fúlàní. Lára àwọn ọmọ Fúlàní tá a wá mú yìí, inú abà yìí ní ń gbé. Ó wá rí àwọn tó jẹ́ bíi bàbá nínú abà yìí tí wọ́n jẹ́ Fúlàní, àti olórí ọ̀dọ́ wọn tá a pè ní Muhammed, àti olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, lájọ wọnú abà yìí, lájọ ń wọnú àwọn yàrá yìí kọ̀ọ̀kan. Kò sẹ́ni tó lọ destabilize ẹnì kankan. Àmọ́ ká tó débẹ̀, bí wọ́n ṣe rí mọ́tò wa tó yọ lóníkálùkù fọ́ndàgbè. Àwọn olórí wọn wà pẹ̀lú wa. Bá a ṣe kúrò ní palace la láǹfààní láwọ́ ọbẹ̀ pẹ̀lú olórí ìlú yẹn, àwọn Fúlàní, olórí àwọn ẹ̀yà Fúlàní níbẹ̀, pẹ̀lú olórí ọ̀dọ́ yẹn tí wọ́n à ń pè ní Mohammed, pẹ̀lú olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, lájọ wọnú inú abàtẹ kọ́kọ́ rí bí ìjà àrùn yẹn. Èmi ni mò ń ṣe kámẹ́rà, àwọn ọlọ́pàá wà pẹ̀lú wa, nítorí tá a bá ṣe bẹ̀, tá a bá kú òun bẹ̀ tán, táwọn kan bá láǹfààní tí wọ́n ya lù wọ́n àbí tí wọ́n sùn bẹ̀, ohun tẹ́ ẹ̀ ń sọ yìí kọ́lẹ́ ò mọ̀ sọ ẹni Sunday Igboho tún ti ń dàgbòrò rú. Ló fi jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe, àfi ń léde for future and record purposes. Kìí ṣe pé nítorí oríyìn. Oríyìn yẹn kọ́ ni ó bí owó, oríyìn yẹn kọ́ ni ó bí káyọ́ nífẹ̀ẹ́ rẹ, oríyìn yẹn kọ́ ni ó bí káyọ́ máa pọ́n lé gàràgàrà. Mo kíyà mi, Princess Ọmọjọjú Ọlá, Ọmọjọjú Ọlá, mo dúpẹ́ gbogbo ìgbà. Ìyá yìí ó máa pè mí gbogbo bá a ṣe láǹfààní láti wà nínú àwọn gbogbo reserve yìí pé Mr Wisdom, ṣé ò sí nǹkan kan? Iná ò ní tọ́wọ́ yín o, nǹkan kan ò ní ṣàlàáfíà yín. Ọ̀fi tí ẹ lẹ̀ gbọ́ ti ẹni ẹlẹ́ni, Ọlọ́run ní ọ̀ní ò mọ̀ bá a gbọ́ tiẹ̀. I really appreciate whosoever concerned about our movement. Lábà yìí, nígbà tá a dábàá yìí, a máa wọn ọmọ méjì ń bẹ̀, a kó wọn fẹ́ṣọ aláàbò. Ìgbà tá a kó wọn fẹ́ṣọ aláàbò làwọn olórí ìlú yìí, nítorí àwọn Fúlàní yìí náà, àwọn náà ti gbọ́n pé àwọn ọmọ tí ò bá da nínú àwọn, àwọn fẹ́ jẹ́ kí wọ́n kú ò, ni wọ́n fi wá ní kájọ wọnú ìlú, ká lọ wo gbogbo ibi táwọn ọmọ yìí ń gbé. Kìí ṣe pé olóyè Sunday Igboho kan wọnú ìlú yẹn, ó lè mọ̀ bẹ̀, nítorí tẹ́ ẹ bá kò ní junction ibi main road tó lọ sí Ìgbẹ́tì yẹn, ẹ máa rìn over 30 minutes drive. Kìí ṣe ẹsẹ̀ o, driving at speed of 60 or 70, ẹ máa rìn ní over 30 minutes kẹ́ ẹ tó dé àbà tẹ́ ń wò yẹn. Kò ń ṣe pé akàndéédé wọbẹ̀. Nígbà tá a débẹ̀, olórí ìlú yẹn wà pẹ̀lú wa, Miyetti Allah tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó wà pẹ̀lú wa, àti Mohammed làjọ kọ́wọ́ rìn. Kìí ṣe pé ẹ kinní kan, àmọ́ tá a bá ṣe bẹ́ẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́la, ọ̀tọ̀ nìkan tí wọ́n gbé jáde, wọ́n ní olóyè Sunday Igboho ń da omi àlàáfíà àwọn rú. Àmọ́ a kó àwọn Aráàlú yìí bíi mẹ́rin lọ́wọ́, àmọ́ àwọn tá a bá nínú ìlú, bí wọ́n ti gbọ́ wúwúwúwúwú ni wọ́n kù mẹ́, nítorí arọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n kàn ń sọ̀rọ̀. Ohun tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ béèrè, ẹ sì láǹfààní láti ṣe sùúrù láti jẹ́ káwọn tó wà á bí òun yànnàná pé kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí, kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí, kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí. Ìgbà tá a wá wọbẹ̀, a nílò fóònù táwọn ọmọ yìí ń lò. A sì láǹfààní láti lọ tú àwọn inú ilé yẹn láti confirm ìbọn tí kan lára àwọn Fúlàní tá a mú yìí tó sọ pé lágbájá ní. A sì dúpẹ́ lọ́wọ́ olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n dúró, wọ́n fa kí n ṣe. Kódà wọ́n láwọn ti mú àwọn kan rí tó yẹ pé àwọn kó fún àwọn àjọ DSS àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra àwọn, àmọ́ lẹ́yìn oṣù 3 àwọn tún rọ́mọ yìí nígboro pé àwọn kiri yìí fáwọn concern. Gbogbo ohun tá à ń ṣe, olórí Miyetti Allah gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bẹ pẹ̀lú wa, àwọn agbófinró ń bẹ pẹ̀lú wa, àwọn sójà wà pẹ̀lú wa. Kì í ṣe pé a kàn lọ ń dágbólu. We don't take law into our hands. And every update was given to the commissioner of Oyo State. Every update was given to the DIG. Fẹ́yìn tẹ́ ẹ mọ̀rọ̀ sọ, kẹ́ ẹ lọ dẹnu yín lámùrè. Èyí tó tún dà bẹ́ẹ̀ òun ni nígbà táwọn èèyàn ní wọ́n act fíìmù ni, wọ́n act fíìmù ni, ni mo fi fi fọ́tò àwọn tí ìbọn bà, àwọn tí ìbọn bà ni mo ṣe post ẹ̀ lánàá, kẹ́ lè mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀ nínú igbó tẹ́nìkan ò mọ̀, nǹkan ṣẹlẹ̀ lóko tọ́mọ òdélé ròyìn lè, nǹkan ṣẹlẹ̀ lájò tọ́mọ ò lè pe bàbá kó sọ fún wọn pé ohun tó jò òun rí lájò rí. Lódidi bí ọjọ́ 4 kò sẹ́ni tó fomi kára. Oníkálukú ń ṣe é, kìí ṣe pé torí owó, àmọ́ bó o ni ò ṣe ní bàjẹ́ lórí èmi àti ẹ. Aráwọn àjọ kan tí wọ́n pera wọn ní OPC. Ó rí àsìkò yìí, kò sẹ́nì kankan tí ń bẹ́ nìkankan jà, kò sì sẹ́ni tó lè goríyìn ẹnìkan. Bá a bá wà ń bẹ̀ nígbà tá à ń lọ, àwọn àjọ vigilante wọ́n tẹ̀lé wa, a lera wa kọ́ka ó síwájú kí sèbé ó tẹ̀lé, ká pagbára pọ̀, ká pàbọ̀ pọ̀, ká pèrò pọ̀. Kò sẹ́ni tí ń bọ́mọ Gani bínú, kò sẹ́ni tí ń bá Gani jà. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kò gbẹ́rù dórí. Oríyìn kí ni wọ́n ń gbà? Báyé bá ń fi ọ, ayé ló fi ọ láfẹ̀ẹ́ pa ni. Bọ́ bá jẹ́ bá fẹ́ jẹ́ kájọ ṣe, ẹjẹ́ àpawọ́pọ̀, ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀. Mo rí ìkan tí ó pupa báyìí tó tò ká sọ́wọ́, wọ́n sọ̀rọ̀ pé gbogbo oríyìn ni wọ́n fẹ́ máa gbà. Oríyìn bí kíni? Olóyè Sunday Igboho doesn't discriminate anyone. Àwọn àjọ vigilante wà pẹ̀lú wa tá a jọ ń wọnú igbó yìí. Àwọn ọdẹ wọ́n wà pẹ̀lú wa, àwọn àjọ Miyetti Allah wà pẹ̀lú wa. Àjọ ń pawọ́pọ̀ wípé bó la ti fẹ́ fọ́ láti mọ́ tónítóní. Àwọn kábíyèsí tọ́rọ̀ yìí kàn, adọ́dọ̀ba Ìgbẹ́tì nílé ọlọ́yẹ̀múyẹ́ Àjíbòkè, kábíyèsí tún pé àwọn vigilante ibẹ̀ yìí pé kí wọ́n kún wa lọ́wọ́. Kìí ṣe pé a kàn ń dédé bọ́ síbẹ̀ ká tó wọbì kan. DIG knew about it. Mo kí bọ̀dá mi, bàbá Michael Dúdú Gbòho, ìkẹ́kọ̀ọ́ òní ṣàlàáfíà yín. Whoever that look down at you will always come back and meet you at the great top. Gbogbo ìgbà làwọn náà ń pè mí pé Àkànbí ṣínà tí ò sí wàhálà. Mo dúpẹ́ o, mo dúkẹ̀kẹ́ òkun. Gbogbo àwọn ìgbésẹ̀ tá à ń gbé yìí, mọ́jà gbọ́ kò sí ń bẹ̀. Bá a ṣe ń ṣe é ni wọ́n ń gbọ́ lókè. Onílùú ò ní fẹ́ jí ó tú. Ó wá rí bó lọ̀rọ̀ àwọn tí wọ́n yìnbọn sí, bó ló ṣe ṣẹlẹ̀. À ń bọ̀ láti Ìgbẹ́tì, àwọn ọ̀nùgbò reserve. Ìgbà tá a débẹ̀ la bá àwọn ọmọ méjì ọkùnrin.
Àwọn ọmọ tá à ń sọ yìí, ìkan bóyá bíi 24, ìkan bíi 19 years. Àwọn ọmọ yìí ni wọ́n yin barrel. Bí wọ́n ṣe rí wa, wọ́n sáré wọnú igbó, asáré park wípé kí ló dé tí wọ́n fi sáré wọnú igbó? Nítorí agbedebi tá a ti rí wọn ní reserve yìí, mọ́tò ò lè rìn bẹ̀, ó jìnnà. Ẹni tó bá mọ láti Ìsẹ́yìn wá sí ọ̀nà Ìgbòho ń bì yìí, ẹ ti mọ̀ wípé ọ̀nà yẹn kì í ṣe mọ́tò tó lè pàdé mọ́tò anyhow. Àwa pàdé àwọn ọmọ yìí, bí wọ́n ṣe rí wa, wọ́n sá wọnú igbó, akànsáré park ni girigiri wípé bo ni wọ́n ń sá lọ. Táwọn èèyàn lé wọn ni wọ́n yìnbọn pàù. Ẹni tó kó tó sáré wọbẹ̀ níbọn yẹn bá. Ìbọn yẹn, cartridge yẹn, ìbọn yẹn AA ní bíi 34 àbí 35 ló mọ́ wà ń bẹ̀, bíi mẹ́fà ó wọ̀ lẹ́sẹ̀. Àwọn tí torí tí ìbọn yẹn bá yẹn, àwọn ìbọn bọ́ọ̀lì yẹn ló máa fọ́n. So ó bá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n ó mọ̀ àwọn àṣà àbílẹ̀ wa kò jẹ́ kí tẹlòmíì wọlé, ṣùgbọ́n ó lójú tí tẹlòmíì bá ń bì, ṣùgbọ́n tí tẹni tó bá yẹn ó bá lẹ́sẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni àwọn agbófinró tí ń bẹ nínú wa àtàwọn tí wọ́n ní first aid ni wọ́n sáré dé, la sáré gbé padà sí títì. Wọ́n sáré dé, ó sì mọ̀ Ìgbòho láwà, ìlú òkè láwà, gbogbo àwọn nǹkan Yorùbá, wọ́n sáré jáwé ewé ni wọ́n ń pe àwọn ọta yẹn jáde níbẹ̀. Wọ́n yọ ọta méjì kúò níbi kan báyìí, wọ́n yọ ọ̀kan kúò níbi gìgísẹ̀ báyìí. Ìgbà tí wọ́n yọ ọ́ tán làwa kò ń bẹ̀, a kó àwọn ọmọ méjèèjì yìí, a kó wọn fún ẹ̀ṣọ́ aláàbò. Ṣó o mọ̀ ṣáà ṣe fídíò àwọn tá a mú? Ṣó o mọ̀ àwọn tá a mú? Ṣó o rí fídíò wọn tà bó rí fọ́tò wọn tà fún wọn tó láà heart? Tá a bá gbé fídíò wọn síta àtàwọn recording confessional statement wọn, ẹ bá kú ti ya wèrè síbẹ̀. Ohun tá a fẹ́ jẹ́ rí lẹ̀ rí. Àìmọye nǹkan ló wà tẹ́ ò mọ̀ kankan pa ẹ̀. Ṣébí mi mò ń yà á, èmi mò ń post ẹ̀. Gbogbo ibi tó o bá ti rí fídíò, ọ̀dọ̀ mi lóníkálùkù ti ń gbé tí wọ́n ti lọ ń post ẹ̀. Ọkùnrin tí ìbọn wá báyìí, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n pe ọta bíi méjì jáde, ṣùgbọ́n bíi mẹ́fà bíi méje ló wà nù ẹsẹ̀ yẹn. Wọ́n pe méjì, ó kù márùn-ún. Ìyẹn ṣẹlẹ̀ bóyá bíi 4 days ago. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn èèyàn wa náà, àwọn náà yin tí wọ́n mo fi gbogbo ìkan náà ba ìkan lára àwọn bọ́ìsì tó yìnbọn yẹn, ó bá ń bì. Ó dà pé bíi mẹ́ta náà bọ̀ òun náà, àsìkò òun àti àwọn tiwa tìbọn bà, àsìkò wọn lọ sí hospital. DPO wà ń bẹ̀, mọ́jà gbọ́kùn sí ń bẹ̀, kò sí sàkámàǹjì kankan. A kó wọn lọ sí hospital, wọ́n sì yọ, wọ́n sì pe àwọn apẹ ọta wá, wọ́n sì pe àwọn ọta yìí jáde. Àwọn tá à ń sọ yìí, ara wọn ti yá. Àmọ́ ohun tó jẹ́ ń post ẹ̀ lánàá ni wípé wọ́n act fíìmù ni, kó o wá mọ̀ wípé wọ́n act o, mẹ́wàá ń ṣẹlẹ̀ níjù. Èyí tó tún dà bẹ́ẹ̀, kí ni ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí tí gbogbo wa ò mọ̀? Igbó reserve yìí ó tóbi débi wípé tí wọ́n bá fi ń dáko fún gbogbo Nàìjíríà, oúnjẹ ó sùn wá bọ̀, nítorí ilẹ̀ tó wà ń bẹ̀ yẹn kò sẹ́ni tó mọ iye ẹ̀, nítorí ó lọ já sí Nìjẹ́, ó já sí Sókótó. Reserve yẹn ti pọ̀ jù. Àmọ́ àwọn nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ tó ṣe wípé ó ní agbára nínú igbó reserve yẹn. Ṣe mọ̀ wípé àwọn kan ń jí mine wà ń bẹ̀? Wọ́n ń jí mine wà ń bẹ̀. Mine tí wọ́n ń jí wà ń bẹ̀ yìí, àwọn nǹkan tí wọ́n ń pè lérò ajé, ó ní orúkọ àwọn òkúta lóríṣiríṣi tí wọ́n ń jí wà ń bẹ̀ nínú àwọn igbó reserve yìí, tó ṣe pé ìwọ tó bá débẹ̀, wọ́n ti sọ́ dìlú, wọ́n ti tẹ̀lú dó síbẹ̀. Ara wọn ọba wa míì náà ní agbègbè Òkè Ògùn yẹn náà tí wọ́n kún wọn lọ́wọ́, táwọn náà gbowó ń bẹ̀, ṣùgbọ́n ọrọ̀ ajé tí wọ́n ń jí wà ń bẹ̀ ó tó ìpínlẹ̀ Ọ̀yọ́ Ní internal revenue, àmọ́ bẹ̀yẹ kì í ṣe ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, federal ló ní. Ó yẹ kíjọba àpapọ̀ mójútó. Ohun tó wá fà á tí ajínigbé fi pọ̀ lákòókò yìí ni wípé àsìkò òjò láwà. Tí wọ́n bá ti ń gbẹ́ ilẹ̀, ilẹ̀ ń rì, wọn àríṣẹ́ ṣe ni wọ́n fi fọ́n dàgbé sígboro, ni wọ́n fi ń jáwé èèyàn kó. Mo ń bọ̀. Ni wọ́n fi ń jí àwọn èèyàn kó. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó rìsáàfù yìí, tó o bá ń gbọ́ mọ́kà mọ́rò mọ́sọ̀fẹ́ nìkan, wọ́n ń wa máìnì ń bẹ̀. Àwọn wo ló ń wa máìnì ń bẹ̀? Ta ló fún wọn láṣẹ? Ṣéjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò mọ̀ sí? Tẹ́ ẹ bá débẹ̀, wọ́n ń pè bìkan ní bání. Ẹ lè gba bọ́ní wọnú gbó rìsáàfù yìí, ẹ lè gbàgbẹ́ tì. Wọ́n ní ojútùú ń bẹ̀. Gbogbo ọmọ Òkè Ògùn tó bá ń gbọ́ mi, wọ́n mọ̀ sọ fún yín pé bẹ́ẹ̀ lórí. Àwọn ọlọ́pàá tá a jọ fẹ́ wọbẹ̀ gan sọ pé lọ́jọ́ táwọn fẹ́ wọbẹ̀, àwọn fẹ́ lọ mú kírímínà ń bẹ̀. Àwọn àjọ kan wá wà ń bẹ̀ tí wọ́n pera wọn ní vigilante, wọ́n dá ní vigilante nínú ibẹ̀, wọ́n ń ṣe ayé mi ń bẹ̀ yìí. Gbogbo ètò ọrọ̀ ajé wa wọ́n ń jí wà bẹ̀ nínú gbó rìsáàfù yìí, ní gbó rìsáàfù yìí fi dẹ̀rù jẹ̀jẹ̀, ló fi jẹ́ pé gbogbo ẹni bá fẹ́ wọbẹ̀, àwọn kinní tí wọ́n fi ń break stone fi táwọn fi ń kó ọrọ̀ ajé kù ń bẹ̀. À ń fàkókò yìí bẹ Inspector General of Police àti àjọ DSS. Tẹ́lẹ̀ rí, olóyè Mọ́jàsọ́lá ti jẹ́ kí wọ́n gbọ́, wọ́n sì ti ń gbégbèsè. Lẹ fi rí àwọn soldiers tí wọ́n fọ́n sínú ibẹ̀. Olóyè Sunday Igboho ló pè wípé ohun tó wà ń bìbà yìí ni wọ́n fi láǹfààní láti ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n máa bọ̀ ń bẹ̀. Lẹ fi ráwọn soldiers tí wọ́n fi ń wọnú gbó reserve yẹn lọ. Oríyìn kìnnì. Mo kí ìyá mi Tóyìn Tòmátò bó ṣe ń lọ, ọmọ onímùṣe àjínà, ọmọ onímùṣe àná tòru. Mo kí yín, mo rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe nípa ti ọmọ tí ò ní làákàyè. Gbogbo ẹni bá ń gbọ́rọ̀ ẹnu Portable tóun náà fi ń jọ̀jì, ṣé kí n sọ fún ọ wípé ṣé o lè fi irú Portable tọrọ ọmọ? Ìwọ obìnrin tó ń gbọ́ náà, ṣé wọn náà lè tọrú ọrú ẹ̀ pé kó jọkọ rẹ? Ọmọ tó lè pe bàbá rẹ̀ ló lè tó lè faṣọ ya mọ́ bàbá rẹ̀ níta gbangba, irú ẹ̀ ló wá ń sọ̀rọ̀ lẹ́yìn náà, wá ń bàbàrà lẹ́ ń comment. Ó fi yé wa wípé onígbó ló pọ̀ jù nínú ẹni tó ń bẹ lórílẹ̀‐èdè yìí, àbí tí làákàyè ẹ̀ kù díẹ̀ káàtó. Àmúgbó sọ̀rọ̀, wọ́n ń pè ọ́ wèrè, onídìdìrìn ló ń jẹ́, àti ṣùgọ́mù àti ṣùẹ̀gbẹ̀, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. People see who you are before they listen to whatever you have to say. Ẹ̀rí irú èèyàn tí Portable ń jẹ́ ilẹ̀ wọn ń gbọ́rú ẹ̀rọ ẹnu ẹ̀. Portable is nothing. Mo kí bọ́dà Abdulkabir Àṣàfà lára àwọn tá a jọ láǹfààní, tá a jọ kẹyẹ, tá a jọ wọnú gbòrìsáàfù yìí rèé. A níbi tí wọ́n máa ń jókòó sí. Àmọ́ gbogbo ohun tó jẹ́ ká máa fi fọ́nrán yìí ká máa ṣe ni wípé tá a bá ṣe bẹ́ẹ̀, a ti gbọ́ fùrùfùrù wípé tá a bá wá àwọn làwà la pa àwọn ọmọ yẹn tá a fẹ́ wá rescue. Àmọ́ káyé ó lè mọ ibi tá a bá ṣe tiwa dé ló jẹ́ kẹ́ ẹ máa rí fídíò. Ó rí ẹni tó gbé omi kan kí wọ́n má bàa sọ pé gbogbo omi ló gbé. Tá a bá ṣe fídíò tí wọ́n náà déédéé rí tí wọ́n pa màálù bíi 300 kalẹ̀, tí wọ́n láwọn Sunday Igboho ló wá pa màálù àwọn, kí ló sọ? Ó ní wọ́n fi kíní ìjàlè ìkàmọ̀ ni wọ́n o. Inú ìlú tó rí tá a wọ̀, olórí Miyetti Allah gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bẹ́ẹ̀, ọmọ kábíyèsí yìí ń bẹ́ẹ̀ tá à ń pè ní Muhammed, àjọwọnú ìlú yìí ni. Òun gan ló sọ pé ẹjẹ́ àtúbí, ẹjẹ́ àtúbí, nítorí àwọn gan ò fẹ́ gbà káwọn ọmọ yìí ó jẹ́ káwọn kú òun bẹ̀. Wọ́n láwọn ti pẹ́ ń bẹ̀.
Wọ́n ní gbogbo nǹkan làwọn ò fi kún olóyè Mọ́jàsọ́lá lọ́wọ́. Àwọn no dispute yìí pé àwọn ọmọ àwọn kan wà tí wọ́n ti ya gíran. Wọ́n ní kódà ọmọ kan wà nínú àwọn ọmọ yìí táwọn ti mú rí tó pààyàn. Ìkan wà nínú àwọn ọmọ àwọn tí wọ́n mú, màá post fídíò yẹn, tó ṣe pé àwọn ò mọ̀ pé lẹ́yìn kùnlé àwọn ó kó mọ bíi mẹ́rin tó hú nínú ilẹ̀ táwọn ò mọ̀. Àwọn náà, gbogbo àwọn ọmọ wọn, àwọn náà wá ń fura sí wọn fúnra wọn ni wọ́n ní ká lọ wọlé àwọn. Tí wọ́n bá mú yín dé nùlù tá a ti tẹ rí fídíò ilé àwọn Fúlàní yẹn, gbàgbé, ò lè mọ̀ bẹ̀, nítorí over 30 minutes drive ni láti títì kó tó débẹ̀, ká tó wá ní ámbẹ̀lẹ̀ ẹsẹ̀. So wọ́n wà ń bẹ̀, ṣùgbọ́n ohun tí ò já báwọn èèyàn nínú ìlú ni wípé bí wọ́n ṣe rí mọ́tò wa àtàwọn ọlọ́pàá àti kinní ni gbogbo wọn fọ́n dàgbè. Kódà àwọn míì gan wà lókèrè, gbogbo bá a ṣe ń ṣe fídíò yẹn tí wọ́n wà nù pápá tá a wò wọ́n náà kan ó débi ẹ̀rùlẹ̀rù níbọ̀ nígbà tí wọ́n rírú ẹ̀rí lánàá. Àwọn ọmọ kéékèèké bí àwọn ọmọ ọdún 3, 4, àrí wọn tí wọ́n ń sunkún sáwọn onímọ̀ kámẹ́rà fún yín ni. Àmọ́ ohun tá a fẹ́ jẹ́ rí lẹ rí. Gbogbo àwọn tí mo post lánàá tẹ́ rí tí mọ̀ báyìí, ó ti ṣẹlẹ̀ bí 5 days ago, mi ò post ẹ̀ ni. Àmọ́ ìdí tó jẹ́ post ẹ̀ ní alẹ́ àná ni wípé mo rí táwọn kan acting Sunday Igboho pé acting ni wá wò ó, ṣé a act wípé ó yá gbẹ́sẹ̀ lẹ̀ já yìnbọn lù ọ́ lẹ́ẹ̀fì mọ̀ wípé àwa ò act. We are determined to secure our land. We have focus and with full determination. Why are we acting? Acting for what? Lẹ́yìn ìgbà yìí ní gbogbo ìgbà tá a lọ sínú àwọn ilé yìí tán, lẹ́yìn ìgbà yìí ní gbogbo àwọn Fúlàní pera wọn pọ̀ ni wọ́n lọ rí ọba Gbópẹ̀ tí wọ́n ń bẹ̀bẹ̀ wípé gbogbo àwọn tó bá jẹ́ kàńdánù rẹ̀ sí àwọn, àwọn ó yọ wọ́n dànù. A sì láwọn Fúlàní kọ̀ọ̀kan tí ní ẹsẹ̀ wọn ò mọ́ tí wọ́n sì wà lágọ̀ọ́ ọlọ́pàá dòní. Ṣàṣe fídíò wọn fún yín ni, nítorí iṣẹ́ sì ń lọ síwájú láti ráwọn ìtókù wọn mú. Àwa tá à ń post, we are not daft. À ń post lórí ìdí kan àbí ìdí kejì láti má jẹ́ kí wọ́n parọ́ nǹkan tí ò ṣe tiwa mọ́ wa, kí wọ́n má sọ pé ńjọ́ táwọn Sunday Igboho wá ni wọ́n jí ọkọ̀ wa gbé àbí ni wọ́n dáná sun ọkọ̀ wa. Kó má jẹ́ pé ńjọ́ táwọn Sunday Igboho wá, gbogbo Fúlàní tó wà lábàá wa ni wọ́n pa. La fi ń ṣe bẹ́ẹ̀ wípé ẹjẹ́ àwò àti débí o, ẹjẹ́ àwò àti dé tọ̀hún o. Inú igbó tá a ti lò bí 2 days, ṣẹ́gun fídíò 2 days rẹ rí yẹn ni. Èyí tá a fẹ́ jẹ́ rí lẹ́rí. Ó rí wọ́n ti pa àwọn ọ̀rọ̀ kan mọ́ wa lọ́jọ́ kìíní àná, ó ti jẹ́ agbọ́n wípé ẹ jẹ́ ká jẹ́ ó mu káyé ó mọ jẹ́ ó mọ bó ṣe ń lọ. A sì ráwọn kan. Ó rí olóyè Mọ́jàsọ́lá ò bẹ́ nìkan jà, kò bẹ́ nìkan bínú. Ìgbésẹ̀ rẹ̀ is taking the step accordingly. We are meeting with the elders in the town. We meet with the hunters, meet with the kings. Àwọn ọba wọn pè wá, wọn bá wa sọ̀rọ̀ wípé báwo ni, báwo ni, báwo ni, báwo ni. Ọ wáyé ohun tó bàyàn nú jẹ́ jù, àwọn ọmọ Yorùbá míì wà tí wọ́n ń fi ṣe àwọn èèyàn wálẹ̀. Ẹ má jà parọ́ tanra wa, bí kú ilé ọ̀pá ni tòde ò lè pànìyàn. Wọ́n ti sọ̀rọ̀ ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́, ààbò orílẹ̀-èdè yìí, wọ́n ti sọ́ dòṣèlú. Àwọn igbó ọjọ́ kejì ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ declare wípé curfew wà. Curfew kìnnì. À ń jìjà pé káráwọn kan ẹni òfin kó nílé ó gbélé.
Láti aago 4 ìrọ̀lẹ́ títí dago 8 ọjọ́ kejì. Ta ni ò mọ ọgbọ́n ká fẹnu sẹ́nu káwàtì? Ohun tí ò sì fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni wípé àwọn kí ló ń ṣẹlẹ̀ nínú igbó rìsáàfù yìí, wọ́n ń kó mining níbẹ̀. Ask anyone who is living in Òkè Ògùn. Wọ́n ń kó mining, wọ́n ń kó yàláyà mining nínú igbó rìsáàfù yẹn that they don't want them to be exposed. Ibo làwọn Fúlàní àbáwọn tí wọ́n wa kùsàbẹ̀ tí wọ́n á ríbọn? Àwọn China tí wọ́n wá ń rajà lọ́wọ́ wọn ni wọ́n fi ń ṣe exchange láti fi gbàbọn. Láti fi ṣe kíni? Láti fi gbàbọn. Àwọn ni wọ́n ń fún wọn níbọn. O ò ní débẹ̀, wọ́n ń pè bìkan ní bání. Ọ̀pọ̀lọpọ̀ kan ṣẹlẹ̀ tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. A lọ ọjọ́ kejì, state governor ní òun declare curfew. Ṣẹ́yìn ò mọ̀ pé torí àwọn kan ni wọ́n ṣe declare curfew? Tó bá ṣe pé fíìmù là ń hàtì, kí ló mú jọba yẹn pé eré pálá àwọn eléyìí ṣe kò nídìí ká declare curfew? Ṣé ẹ mọ̀ wípé a ti fẹ́ máa kàn fún ni? Àmọ́ wọn ò fẹ́ ọ̀lù òǹdarí ta ní ọ̀bọ̀ ọjọ́. Gbogbo wa là ń kọ̀tàn. Àlùbírù la yábùlẹ̀. Gbogbo ohun tó o bá ṣe láyé yìí kò ní gbé. Wàzọ́dúnlá user. Gbogbo ìwà kan ló wù ní àwọn ẹ̀dẹ́ yìí ò ní gbàgbé. Wàdàyàmú làyàmú, ọba tí ó ṣẹ̀san ò ní kú. Mímà làmàṣíntà máa ṣe ohun tó wù ọ́ lọ kà máa ń tàdínú tùdà. Ohun tó o bá ṣe ni wọ́n fi san lẹ́san. Nígbà tí ò ti sí ọ̀nà tí wọ́n lè fi parọ́ gbé Ìgbòho, bá a ṣe ń post gbogbo àwọn update wa, kò sí ohun tó kù ní wípé bó la ṣe lè dá lọ́wọ́ kọ́. Bí wọ́n ṣe dá wa lọ́wọ́ kọ́ ni curfew tí wọ́n declare. That is why gbogbo curfew yẹn kò ń ṣe torí nǹkan kan, is because of us. Ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ tó ní kálukú ń gbé síkùn tí ò tí ì tásìkò tá a sọ. Àmọ́ gbogbo ohun tẹ́ ẹ̀ rí yìí, we are doing it deliberately for you to know our steps, for you to know what we are doing. Nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Tá a bá wọnú àwọn àbá Fúlàní yìí tá a ṣe fídíò, tó bá dọ̀la tí wọ́n bá ya fídíò kan fún yín wípé àwọn Sunday Igboho ló wọnú ìlú wa ni wọ́n pa gbogbo màálù, ni wọ́n sun gbogbo àbá wọn, ìwọ gan bó ṣe jẹ́ Yorùbá ẹni ẹ̀ bá dẹ̀ bá wọn sọ̀rọ̀ ń pẹ̀lẹ́pẹ̀lẹ́. So gbogbo àwọn steps tá à ń take, à ń kárí iṣẹ́ àmà Miyetti Allah dání. Kìí ṣe pé à ń bínú Fúlàní, àmọ́ àwọn kankan wà nù wọn tó ṣe wípé wọn èé ṣèyàn o. Tí wọ́n bá gbé àwọn èèyàn báyìí, wọ́n bá wọn sùn bíi rẹ́rẹ́ ni. We know what we are doing. We are not daft. We have a lot of graduates in us. We have a lot of educated people. We have a lot of intelligence in us. Àwọn tó rí tó ń wa drone yẹn, they are international security forces. A ní drone mẹ́ta, ṣùgbọ́n we still need more. We need more. Ṣé mọ́ parọ́ fún ọ? A wà nínú igbó látàárọ̀ ṣúlẹ̀ àrí nǹkan kan jẹ́. A bọ́ sí gbòòrò, àti olóyè àtẹni tí ò ṣolóyè. Orí mo wá ní á mo wá dá nìkan, gbogbo wọn rẹ́rìn. Mo ní gbogbo àmọ́ ní aláàrù tó ń jẹ búrẹ́dì, ẹran orí rẹ̀ ló ń jẹ tí o mọ̀ o. Gbogbo wa wo a jẹ búrẹ́dì bí ẹni tí wọ́n mú bọ́ta nínú gan ni búrẹ́dì onílé ọ̀nà náà orí kéèyàn máa há búrẹ́dì jẹ. Èní ni mo lè sọ pé ah, èmi náà gbé èèyàn tí mo wẹ̀ tí mo wo pé kí n jọyàn wo Gbogbo ara mi ló ti ta kókó yìí. So ṣé bí mo màá wá wọnú gbó ìmọ̀ lọ act film? Gbogbo ẹni tí ò bá mọ̀rọ̀ sọ, kó dẹnu ẹ̀ lámùrè. When God is ready to promote you, it doesn't require anybody support. Bọ́lá ń bá ṣe tán tó fẹ́ gbé yẹn ga, yóò gbé ọ̀gá ni. Ìjà àgbàkọ́, òòrùn ló ń ṣèmọ́lẹ̀ fún ọ̀sán, òṣùpá ní sọlá tiẹ̀ láàjìn. Bóòrùn bá ṣiṣẹ́ tiẹ̀ tó, òṣùpá ó yọ. Ìràwọ̀ tí máa ń bẹ́ẹ̀ta, ẹja kún lọ́wọ́. Tá a bá lè kún lọ́wọ́, ẹja sẹnu wá dédé síbí. Gbogbo ìràwọ̀ tó bá fẹ́ báràwọ̀ tí ń bẹ́ẹ̀ta, tí ò bá tó bá bá du stiani, yóò padà ló mọ́gbà ni. Ẹ̀sìn mi àròyé orin tí ọ̀kágbẹ́ jáwọ́ níbi ọ̀tẹ̀. Abẹ́rẹ́ àdìsá ti lọ kọ́nà kò tó dí. Àkànbí, tẹ́nìkankan bá lẹ́hun tó fẹ́ bá mi sọ, you can drop your message. Mo sì tún láǹfààní láti fèyí mo fi kí ọ̀gá wa, olórí gbogbo àwọn ológun, Inspector General of Police, wípé adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ Chairman DSS, adúpẹ́ lọ́wọ́ yín. A sì dúpẹ́ lọ́wọ́ olórí ológun náà pátápátá, ọ̀gá sójà Musa, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Adúpẹ́ lọ́wọ́ kọmíṣánná ìpínlẹ̀ Kwara, bẹ́ẹ̀ náà la dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná ìpínlẹ̀ Ọ̀yọ́. Adúpẹ́ lọ́wọ́ àwọn DPO Ìgbẹ́tì ní Igbópẹ̀ ní gbogbo yín pátá la dúpẹ́ o, nítorí wọ́n dúró tì wá ní gbogbo ìgbà. Adúpẹ́ o, nǹkan kò ní ṣàlàáfíà yín. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń pè wá wípé báyìí kàṣá, báyìí kàwòdì. Àkànbí, mo fẹ́ mọ́ fi yìí ṣe lọ. A ò nílò lọ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a nílò lọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Orí ẹni wẹ̀yìn ló wẹ̀ gan, ẹni jáde lè bú tó lórí. Iṣẹ́ ń tẹ̀síwájú nítorí ẹ ṣáà jẹ́ ń sọ bẹ́ẹ̀, nítorí a sì láwọn ọmọ kan tá a fi ń tẹ̀lé àwọn nǹkan kan. Ọlọ́run yóò bọ́ sí bó ṣe ń gbogbo àti fẹ́ jó rí. Ẹ tó bá ti bọ́ sí bá ti fẹ́ jó rí, àwọn nǹkan kan wà tẹ́ ò tí ì gbọ́ tá a padà wà nà níbẹ̀. Àmọ́ àkìkálẹ̀ àṣetìkú iṣẹ́ ẹni bá ṣe lórí làóyìn. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.
Lánàá mo sọ fún wa ló akàbí wípé ẹni olúyáwọ́ta àbí oníyáwọ́ta of ìlú Yáwọ́ta, a gbọ́ rumours pé bàbá yẹn, ìwọ́n sọ pé bàbá yẹn wà náà ẹni tó ju páàsì àwọn ọmọ yẹn sílẹ̀. Bàbá yẹn ti wá debunk ọ̀rọ̀ yẹn o. Ó ní kódà ọlọ́pàá gan ò invite àwọn fún anything. Wọn náà kàn déédéé bára wọn lórí social media táwọn èèyàn sọ pé àwọn náà wà nú ẹni tó mú páàsì àwọn èèyàn lẹ̀. Ṣe rí Yorùbá, nǹkan kan ò yé mi lórí ìran yìí, nǹkan kan ò yé mi. Ẹlòmíì àkàn orí sọ̀rọ̀, akàn orí wùwà, akàn orí ṣe nǹkan. Ó lè jẹ́ òótọ́ ni, ó lè jẹ́ irọ́ ni, ṣùgbọ́n nígbà tí bàbá yẹn fi confidence sọ̀rọ̀, àwọn iléeṣẹ́ olórí iléeṣẹ́ ológun ń gbọ́, wọ́n ń gbọ́ wípé bàbá yẹn sọ pé wọn invite òun, òun ò mọ nǹkan kan pa ẹ̀. Ta ló mọ̀ bóyá irọ́ ni, bóyá òótọ́ ni? But kíní kan ni mo mọ̀: gbogbo ẹni tó mọ̀ nípa bí wọ́n ṣe gbé àwọn ọmọ yìí, bóyá ó mú pass wọn lẹ̀ ní o, bóyá ó bá wọn facilitate kan lè rí wọn jí gbé ní o, bóyá ó tú ọ̀nà fún wọn láti lọ ní o, gbogbo wọn pátá ni wọn ò ní kọjá ìyà lọ́dọ̀ Ọlọ́run. Ó dá mi lójú gbangba, gbogbo wọn pátápátá ni wọn ò ní kọjá ìyà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wọn lọ́lọ́run máa fìyà ẹ̀ jẹ. Orí àwọn ọmọ yẹn máa fìyà jẹ wọn. Kódà kọ́ má pa àwọn ọmọ yẹn, ẹ wo substantial time tó ti gbà ní life àwọn ọmọ yẹn. Abẹ́mọ̀ oṣù kan kóṣoṣù kan péré ni wọ́n lò lọ́dọ̀ àwọn agbénipa yẹn, ó ti di trauma fún wọn. Wọn ò dẹ̀ ní gbàgbé time yẹn táyé máa fi parẹ́. Àwọn tí ò ní mọ kí ló ṣẹlẹ̀, ó làwọn ọmọ ọdún 2, àwọn ọmọ kéékèèké ọ̀ tí kì bá tẹ̀ ṣe pẹ́ dàyà ẹ̀dá ya ìka. Kí làwọn ọmọ ọdún 2 fẹ́ ṣe fún yàn téèyàn máa ná ṣẹ̀wọ̀n mọ́ tiẹ̀? Torí gbogbo èèyàn, torí àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n tiẹ̀ yọ̀ǹda àwọn ọmọ yẹn pé kán máa lọ.
Wọ́n gbé wọn dé etí ọ̀nà táwọn èèyàn ti máa rí àwọn ọmọ yẹn báyìí, wọ́n dẹ̀ tì wọ́n sí títì kan ní kán máa débi pé àwọn èèyàn rí wọn, kán dẹ̀ sá wọnú igbó padà. Kò ní ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká jọ dọ́dọ̀ ọba yẹn, ká gbọ́ nǹkan tọ́ba yẹn sọ.
Alihamdulilayi, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Gbogbo ohunkóhun kó tó di pé mo lè sọ ohunkóhun, Quran ni mo mú lọ́wọ́ yìí. Tó bá jẹ́ wípé gbogbo nǹkan yìí pátápátá mo bá mọ̀ nípa rẹ̀, gbogbo ègún tí ń bẹ́nu Quran yìí kó jẹ́ tèmi. Ṣùgbọ́n láì rí bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n ń gbète, tí wọ́n ń gbèrò orú ẹ̀ sí mi, gbogbo ègún tí ń bẹ́nu Quran yìí kó jẹ́ tiwọn. Báíbù ni mo mú lọ́wọ́ yìí tí oníkìrìsìtẹ́nì gbà pé ìwé mímọ́ ni lọ́dọ̀ Ọlọ́run. Tí n bá mọ̀ ń pa ìrìn àjò yìí, gbogbo ègún tí ń bẹ́nu Bíbélì kó jẹ́ tèmi. Tí ó bá jẹ́ pé kò ìwọ̀n máa ń pa rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwọn tí ń gbé súnmọ́ mi lórí ọ̀rọ̀ mi, tí ń gbèrò kó burú kan kó bàjẹ́ kó bàjẹ́, tí ń lùlù kó bàjẹ́ kó bàjẹ́ fún mi, gbogbo ègún tí ń bẹ́nu inú Bíbélì yìí kó jẹ́ tiwọn. Wàyí o, ìgbélé iṣẹ́ agbófinró kankan ò mú mi, wọn à sì invite mi láti jẹ́ pé wọ́n máa fọ̀rọ̀ kan wá mi lẹ́nu wò lórí ìrìn àjò yìí, nítorí pé tó ṣẹlẹ̀ yìí, ṣé òun lù kan fẹ́ máa kó máa fẹ́ kí lù ó tú kò bàjẹ́ lórí bàbá mi? Ṣé wọ́n á sọ pé lásìkò tí mo wà ń bẹ̀ yìí kó bàjẹ́? Ọlọ́run ò ní jẹ́. Mi ò máa ń pa anything. Iléeṣẹ́ agbófinró wọn ò sì ránṣẹ́ pè mí, wọ́n máa bi mí lérí ìrìn àjò lórí ìrìn àjò yìí rárá. In fact, gbogbo títí tó fi di àkókò yìí tí à ń sọ̀rọ̀ yìí, gbogbo ohun tí à ń kàn sọ fún mi ni wípé àwọn agbófinró, àwọn ọmọọṣẹ́ ológun, wọ́n ń bẹ nínú igbó, wọn àti darí padà láti wá fún mi lábọ̀ kankan.
Àwọn tó jọmọ bíbí inú tí ń gbàgbọ́, sílé ẹ̀kọ́ yẹn náà lọ?
Private ni wọ́n wà. Ètò jẹ́ ọmọ tèmi gángan àtọmọ ọmọ mi, private ni wọ́n lọ.
Ok, torí àwọn kan ń sọ awuyewuye wípé ẹ mọ̀ ọmọ má jẹ́ káwọn ọmọ yín lọ sílé ẹ̀kọ́ lọ́jọ́ yẹn ní àbí nǹkan kan.
Ọlọ́run ni ó bí wọn, nítòsí tọ́ Ọlọ́run ni ó bá mi ṣèdájọ́ fún wọn, torí pé ọmọ mi tó wà ní private ó wà ní school ìjọ yẹn tí nǹkan yẹn ṣẹlẹ̀.
Ṣé ẹ ti gbọ́? Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó parọ́ ní sọ pé lẹ́rìí òun wà lálákejì. Ẹ̀rọ ogun tí bàbá yẹn fi búra. Now, Ìgbòho ò ṣe nǹkan kan, Ìgbòho ò ṣe nǹkan kan. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, gbogbo àwọn Haúsá tó wà lọ́yọ̀ọ́ pátá, n tó ń ṣẹlẹ̀ ní lọ́yọ̀ọ́ tí Ìgbòho ti ń bẹ́ sí gbọ́sáwo, ẹ̀rù tí ń ba àwọn Haúsá. Wọ́n ti ń jẹ́ kó yé Ìgbòho pé àwọn ò mọ nǹkan kan pa tó ń ṣẹlẹ̀ yìí o. Àwọn Fúlàní ní kẹ́ ẹ̀ dídùn pẹ̀lú o, àwọn ń tà wọn láwọn Haúsá o. Àwọn support Yorùbá, àwọn tẹ́ support àwọn tí wọ́n ń wá kí wọ́n gbé àwọn ọmọ yẹn padà. Kódà wọ́n dìídì gbé banner kiri gbogbo ìlú báyìí ni, "Bring our girls back, bring our students back." Àwọn Haúsá community, tipẹ́tipẹ́ ni wọ́n ti ń yọra wọn kó lára Fúlàní pé ẹ má fojú Fúlàní wà wá, àwọn ò ṣe Fúlàní o, àwa gan náà pàdé o, àwọn ò bá wọn deal o. Ẹ wo tó ń ṣe ní lọ́yọ̀ọ́.
The Hausa community in Oyo State don come outside to protest say dem no get hand for kidnapping, terrorism or banditry. They are peaceful people and they do legit business. But however, from people reaction, some said some of the kidnappers are Fulanis.
Ẹ ti gbọ́, Haúsá sọ pé àwọn ọmọ wọn kan pa ẹ̀ o. Ìròyìn kan ni mo sáré rí ní yàjóyàjó tó dùn mọ́ mi, tá à ń pe gbogbo Yorùbá pé ká ṣe ní, tá à ń pe gbogbo Yorùbá wípé ká ṣe ó ní. Ṣe rí tí àwọn èèyàn bá jáde tó bá ń takò Ìgbòho, pàápàá jùlọ àwa Yorùbá, kò ní dùn má wa kan nínú. Ìgbòho kàn jẹ́ ni tí ò kí ẹ̀ ni, ó kàn jẹ́ ẹ̀dá tí ò kí ẹ̀ lórí kí lóhùn káwọn èèyàn sọ ń pa ẹ̀. Otherwise, ó yẹ kó ti sú, ó yẹ kó ti rẹ̀, kó ti lóhùn ò ṣe mọ́ látàrí gbogbo irú treatment tí àwọn tí a jọ ń gbáyé, tá a jọjọ́ mọ Yorùbá tí wọ́n ń fún un, irú stigma tó ń stigmatize ẹ̀. Ìdùnnú kan tí mo wá rí ni pé àwọn Pan Yorùbá Socio-Cultural Group tá a mọ̀ sí Afẹ́nifẹ́re, Inú mi dùn báwọn bàbá wa yẹn, wọ́n ti fi ohùn lóde pé Ìgbòho máa báṣẹ́ lọ, àwa wà lẹ́yìn ẹ̀. Àwọn bàbá àgbààgbà tí wọ́n dẹ̀ wà nílẹ̀ Yorùbá nìyẹn. Ṣe ti rí title yẹn? Afẹ́nifẹ́re back Sunday Igboho, warns against politicizing fight against terrorism in Yorùbá land. Ṣe ti rí ọ̀rọ̀ yẹn sọ pé Afẹ́nifẹ́re back Sunday Igboho, warns against politicizing the fight against terrorism in Yorùbá land. Afẹ́nifẹ́re has expressed support for Chief Dr. Sunday Adeyemo Adeniyi Igboho, also known as Sunday Igboho, while cautioning against turning the fight against terrorism and insecurity in Yoruba land into a political issue. The group emphasized that protecting lives and property should remain a shared priority, urging all stakeholders to focus on tackling insecurity through unity, sincerity, and responsible leadership rather than political rivalry. Tírú àwọn bàbá báyìí bá ń lè máa sọ̀rọ̀ báyìí, ìdùnnú ńlá ló máa jẹ́ fún àwa ọmọ kéékèèké tí à ń gbọ́ wọn, tá a dẹ̀ ń rí wọn, tá à ń rí nǹkan tó ń ṣe. Encouragement ló máa jẹ́ fáwa nílẹ̀ Yorùbá wípé àwọn bàbá yẹn náà wọ́n ń fẹ́ dáadáa kó ṣẹlẹ̀ sí wa. Tó pa àwọn kan tá à ń rí yìí, kọ́kàn àwa Yorùbá balẹ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ìdùnnú ó máa dé ilẹ̀ Yorùbá. Ó níyànṣe ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ bá wa wo ètò tòní, òyìn la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo rò pa gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu ọlọ́rọ̀. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ó gba àwọn tẹ́rù ń bà àwọn gbàgede ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ sí Ìgbòho? Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí Ìgbòho. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àbúrò Ìgbòho yẹn láyọ̀.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́.